Wà ló wí tó máa tún.
Coordinator ní kẹ́ ṣe fídíò yẹn.
Mo ti ṣe, mo ti ṣe, mo ti ṣe.
Ẹ ti send ẹ̀ sí wọn. Ó yá, ẹ lọ síwájú, ẹ máa take fídíò yẹn pẹ̀lú everybody. Ẹ take fídíò yẹn, ẹ send ẹ̀ sí wọn. Ẹ lọ síwájú, ẹ lọ síwájú. Yes, Mr. Man, ah. Hello.
Ẹ ṣojú yín kúrú bẹ́ẹ̀ ṣe fáyìn ló dà o. Tẹ bá ti ṣe jẹ́ kójú yín rọ̀ á lè jà.
Ee, ara.
Ẹ wò mí, ẹ wò mí.
Ẹ̀gbọ́n pa sẹ́yìn.
Make you snap it, snap it, snap it. Wọ́n ní.
Ẹ kó kíní kúrò jáde kẹjẹ kan ráyè kí.
Tó ń bá mi tọ́jú ọ̀dà tó.
Ẹ wọ cash! Ẹ wọ cash! It's clear, don't worry. It's clear. Nobody, once they make the way, they start, they can move. Okay. No, it's very simple. It's very simple. It's very simple. Everybody.
Inú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ẹ̀ ń wò lójú ìwòran yìí ni òkú Kábíyèsí Àwùjalẹ̀ Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà wà. Wọ́n fẹ́ gbé wọn bọ́ sílẹ̀ nísìnyí láti lè jẹ́ kí àwọn mùsùlùmí kí wọ́n kírun sí wọn lára.
Ẹ̀yin olùkọ́ wa níbi gbogbo tẹ́ ẹ bá ti ń wò wá.